Olóńgìní, Olóńgìní Part 2. Welcome back to my YouTube channel, Yorùbá TV. Tí wọ́n bá part 2 movie yìí, ẹ like, ẹ subscribe, kẹ́ sì drop orúkọ favourite actor àti actress yín sí comment section. In this movie preview, a máa sọ fún yín nígbà tí part 2 máa jáde, kí ló ṣẹlẹ̀ ní part 2, kí ni ó ṣẹlẹ̀ ní part 1 àti kí ni ó ṣeé ṣe kí ó ṣẹlẹ̀ ní part 2 sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tí ó dùn. Bí ó ṣe dùn tí ó panilẹ́rìn, bẹ́ẹ̀ náà ni ó kọ́ni ní ẹ̀kọ́ tí ó pọ̀. Bákan náà ni àwọn òṣèré inú sinimá yìí ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Ẹ̀yin olólùfẹ́ sinimá tí a pè àkọlé rẹ̀ ní Olóńgìní, ẹ jẹ́ ká mọ actor àti actress tí ẹ̀yin nífẹ̀ẹ́ sí jù ní comment section. Bákan náà, ẹ̀yin tí ẹ̀ ń pàdé channel wa fún ìgbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti bá wa subscribe, kẹ́ sì like, kẹ́ sì share sinimá yìí. Bí a ṣe mọ̀ pé sinimá yìí parí síbi tí Délé ti sọ fún ìyàwó rẹ̀ pé ọmọ òun kọ́ ni ọmọ tí ó bí fún òun. Bí a ṣe mọ̀ pé tí ò bá nídìí, obìnrin ò kí ń jẹ́ kúmólú. Ohun tí Délé gbọ́ lẹ́nu pásítọ̀ rẹ̀ ló fà á tí ó fi sọ eléyìí jáde. Àmọ́ ṣá, lè ní pásítọ̀ rẹ̀ ni ó jẹ̀bi, torí Délé ni kò gbọ́ àlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́. Bákan náà, ká padà sí ọ̀dọ̀ Táyọ̀ tí í ṣe Irúgìní. Táyọ̀ wá sí ilé ayé láti wá gba ẹ̀san fún àwọn òbí rẹ̀. Àmọ́ àwọn òbí tó bí sáyé yìí, kí gangan ni ẹ̀ṣẹ̀ wọn? Gbogbo eléyìí ni a máa retí ní apá kejì sinimá. Kí ni ó gbẹ̀yìn àwọn òbí Táyọ̀ yìí? Lẹ́yìn ìgbà tí Táyọ̀ lé gbogbo àwọn òṣìṣẹ́ àwọn òbí rẹ̀ kúrò ní ilé, kí ni ó fojú wọn rí? Kí ni ó gbẹ̀yìn Kazeem fúnra rẹ̀ pa? Ǹjẹ́ ó kúrò ní ilé àbí kò kúrò? Gbogbo eléyìí ni ẹ máa retí ní apá kejì sinimá yìí. Bákan náà, ẹ máa retí apá kejì sinimá yìí ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ó dìgbà kan náà.